Ojúmọ́ ire. Mo kí gbogbo ẹ̀yin yèyé, ẹ̀yin bàbá tó ń wo program yìí. Mo kàn ní ọ̀rọ̀ ìmọ̀ràn díẹ̀ fún ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ìyá mi. Ẹ rí topic yẹn, ó ní "Red flag everywhere, be careful. Red flag everywhere, be careful." Ṣe rí nípa protest tó ń lọ lọ́wọ́ àbí tí ó ń jáde yìí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bí ọ̀rọ̀ tí mo sọ, mo ní mo support idea Portable ọmọ Ọlálọ́mí lórí wípé ẹni tó bá máa protest, kó fi ọgbọ́n, kó fi ọpọlọ ṣe. Ṣe rí, láti ayébáyé ló ti jẹ́ wípé a máa gbọ́ wípé ìlú le, ìlú le, ìlú le. Ó ti pẹ́ ta ti máa ń gbọ́ bẹ́ẹ̀. Táwa dẹ̀ gbọ́ pé ìlú le yìí, àwọn kan dẹ̀ máa máa ṣe rere, àwọn kan máa lọ ìlú òyìnbó, àwọn kan máa kọ́lé, wọ́n máa ra mọ́tò, wọ́n máa ṣe oríṣiríṣi nǹkan. Síbẹ̀síbẹ̀, àwọn kan máa pariwo ìlú le. Ẹ wo ìgbà táwọn Barrister, àwọn bàbá Barrister tó ti ń pariwo pé ìlú ń le. Ẹ wo ìgbà tí àwọn bàbá wa Fẹlá Aníkúlápó Kútì tí wọ́n ti pariwo pé ìlú le. Ẹ wo ìgbà tí àwọn bàbá wa, bàbá Awólọ́wọ̀, tí wọ́n ti pariwo pé ìlú le. Gbogbo ìgbà yẹn, èló ni wọ́n ná gbà yẹn tó lágbára jù ní owó? Àwọn pọ́ùn 5, pọ́ùn 10. Èmi sì rántí pé ní 1983, 84, màmá tèmi sì ra bọ́ọ̀sì lówó tí ò pé ₦2,000, ta fi máa ń ta mineral, ta ice cream káàkiri ńgbà yẹn ní Mushin, Mọ́líkì, káàkiri Èkó. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Síbẹ̀síbẹ̀, nígbà yẹn náà, àwọn ayé ń pariwo pé nǹkan le. Ṣe rí, mo fẹ́ ká ṣiṣẹ́ lé mentality wa, mo fẹ́ ká ṣiṣẹ́ lé mentality wa níbi tí nǹkan dé yìí. Èmi ò sọ wípé bí nǹkan ṣe ń lọ yìí wípé ó dùn mímí nínú. Gbogbo wa la mọ̀ wípé àtọlọ́pàá àti sójà àti army, everybody ló mọ̀ wípé nǹkan lágbára bó ṣe ń lọ yìí. And ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti gba ọgbọ́n Ọlọ́run. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti gba òye. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti gba kéèyàn mọ nǹkan tó ń ṣe. Bí àṣà àwọn èèyàn wa, wọ́n á ní mọ nǹkan tó ń ṣe o. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé, ṣe rí bọ́n ṣe ń pariwo pé nǹkan le yẹn, bẹ́ẹ̀ lẹ́ máa rá wọn kan tí sect tiwọn tí wọ́n ń gbádùn. Ó túmọ̀ sí pé caucus against caucus, organization against organization, institution against institution, òun lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. But ìtọ́wá burú jù ń bẹ̀ ni wípé láàárín àwọn tí nǹkan le fún yẹn, ẹ máa wá ní pé kí àwọn ọmọ wọn kó lọ máa bọ́ sí títì, kó máa fèsì ọlọ́pàá, kó máa fèsì ìbọn. Àwọn tó dẹ̀ jẹ́ wípé nǹkan sì ń rọ̀ díẹ̀díẹ̀ fún àwọn yẹn, ẹ ní rí wọn ta rárá. Ẹ máa rí àwọn kan tó máa wà ní kọ̀rọ̀ tí wọ́n máa tiẹ̀ máa fowó ránṣẹ́. Wọ́n á ní ẹgbómi, ẹgbóúnjẹ, ẹgbàgálà, ẹ go on, ẹ go on, tí tó fi máa di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní mú ẹ̀yìn àwọn èèyàn, ògo ìdílé, ògo ọ̀la, tí wọ́n fi máa mú ẹ̀yìn wọn, wọ́n fi máa fẹ̀yìn wọn kanlẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Ṣẹ́rí, gẹ́gẹ́ bí agbẹnusọ fún Àgbẹ̀kọ̀yà tí èmi jẹ́ àti fún olùdásílẹ̀ Májẹ̀mú Adúláwọ̀ Foundation fúnlẹ̀ Yorùbá ìtẹ̀síwájú, ètò ààbò nìkan ni àwa bá dúró. Àwa kì í ṣe politician, àwa kì í ṣe politician, àwa kì í ṣe òṣèlú, a kì í ṣe ọ̀jẹ̀lú. Àwa, ohun tí a wà fún ni wípé ètò ààbò, ká pariwo ẹ̀, ká dẹ̀ make sure wípé a guide fún gbogbo ibi tí orílẹ̀-èdè Yorùbá wà, pàápàá jùlọ ibi tó bá pè wá sí. Èyí tó dẹ̀ jẹ́ kókó jù ni pé àdúgbò wa, a gbọ́dọ̀ guide ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ bá wà ní agbègbè ibi tí a bá wà, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ má jẹ́ ká kọlu ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, ẹ má jẹ́ ká jóná ẹ jó ilé onílé pẹ̀lú iná, ẹ má jẹ́ ká jó mọ́tò onímọ́tò. Tá bá la fẹ́ ṣe protest, protest túmọ̀ sí pé kéèyàn follow order. Àwọn tó wà nínú agbára, àwọn ló máa ń sábà ṣe protest, wọ́n dẹ̀ máa ń gbọ́ èdè ara wọn yé. Ṣùgbọ́n tó bá ti di pé ìwọ tó mọ́wọ́ tún sọ́wọ́ òsì, torí pé bí ń pa ẹ́, ara ń kan ẹ́, ara ń ní ẹ́, wọ́n ní ó yá, ẹja lọ, ẹja babẹ̀ jẹ́, ẹja fọká síbẹ̀, tí wọ́n náà sáré lọ tẹ̀lé wọn, tọwọ́ pálábá yín bá ségi. Ẹ wò gba ti EndSARS, ẹ wò gba ti EndSARS, ẹja fi kọ́gbọ́n kó tiẹ̀ tó gba ti EndSARS. Mo fẹ́ ká mọ̀ pé mẹ̀kúnnù nìyà ń jẹ o, mẹ̀kúnnù ni kò mọ̀ nǹkan tó ń ṣe o. Ẹ wò gba ti bàbá Awólọ́wọ̀, bọ́n ṣe sọ pé ẹ Awólọ́wọ̀ tó ẹ ó ń lọrùn, ó ń jáde, ó ń wọnú òṣùpá, ó ṣe gbá, ó ṣàwo, ó ọmọ tó fi ẹ̀ òyìn nǹkan tó fẹ́ ọmọ ṣe sọ padà ṣe. Ṣèbí lẹ́yìn ìgbà tó ní pé bàbá ya kíkanjú ẹ̀dá ni, Àgbẹ̀kọ̀yà ni, ọmọ Àgbẹ̀kọ̀yà ni, ó lo gbogbo agbára tó lè lò tí ẹ̀mí ẹ̀ ò bọ́. Ṣèbí wọ́n padà jókòó àmì table, round table talk náà lọ ṣe pẹ̀lú ẹ̀. Ẹ ò gbà tí ojúkù tàwọn Ìgbò. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Round table talk ni, but ẹ̀mí tó ti lọ before the round table talk ńkọ́, ṣọ́ lè ra padà?
Ẹ ò gba ti bàbá MKO Abiola. Ẹ já sòótọ́ fúnra wa. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó pa bàbá yẹn o. Ọlọ́run nìkan ní kú ẹ̀ ló yé o. Ó dẹ̀ yé wọ tó ń wò mí tó bá mọ̀ kó yé ẹ. Láti ìgbà tó ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́ ẹ àgbà tó wà lẹ́wọ̀n. Àwọn kan ní tí nǹkan bá ṣe, torí bá fọ lásán, tó bá complain kátà ẹ, earthquake á ṣẹlẹ̀ ní ẹ, amọ̀tàǹkì ajá ní ẹ, train ajá lulẹ̀ ní ẹ̀rí tó fẹ́ ṣẹlẹ̀. Bàbá yẹn dákẹ́, ariwo kan ta náà ni o, lẹ́yìn àgbọ̀n kankan ni o. Ó ṣe jẹ́ pé gbogbo àwọn tó bá ti jẹ́ ológo, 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 ológo fún ilẹ̀ adúláwọ̀, nǹkan tó jẹ́ kí mi jáde lẹ́ni nìyẹn tí mo fi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ Àgbẹ̀kọ̀yà àti olùdásílẹ̀ Májẹ̀mú Adúláwọ̀ Foundation fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ohun tó jẹ́ kí mi jáde fún ìrọ̀lẹ́ ni pé kí ìwọ tó jẹ́ ògo ìdílé yín, ògo àdúgbò ẹ, ògo ìlú ẹ, kó o má bọ́jọ́ ọlọ́jọ́ lọ, kó o má sùn lẹ́jẹ̀, láti sọ pé red alert everywhere. I prefer and I choose to support Portable Ọmọláìlọ́mí lórí ọ̀rọ̀ tó sọ. Àwọn kan ní kó kọ̀rọ̀ ẹ̀ jẹ́ ẹ, ó sì lè sọ pé òun ò jáde protest. Tó bá lóun ò jáde, ẹ lè mú sí i. Wọ́n tó bá dẹ̀ fẹ́ jáde, tó fẹ́ jáde protest ni àbò fẹ́ hùwà jàǹdùkú? Ẹ wo bí bàbá wa Fẹlá Aníkúlápó Kútì ṣe gbìyànjú tó láyé, ṣèbó padà dákẹ́ náà ni. Lẹ́yìn ẹ̀, kí ló tún ṣẹlẹ̀? Ká má tiẹ̀ dárúkọ àwọn tá a dárúkọ yìí. Ṣẹ́ni gbogbo ẹni tó bá ti ń dìde wípé kí ìmọ́lẹ̀ tàn, kí ìmọ́lẹ̀ tàn, kó máa múra, kó máa fi ọgbọ́n sí i, kó ba lè pẹ́ láyé, káwọn èèyàn bá lè jèrè ẹ̀bùn ẹ̀. Ẹ wo Jésù Olùgbàlà, ẹ wà náà bí Adéwálé ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n Muhammadu. Gbogbo wọn tó dìde ńgbà yẹn, kí ló ṣẹlẹ̀ sí wọn? Àwọn tó sì dìde nísìnyí náà, kí ló ń ṣẹlẹ̀ sí wọn? So ìmọ̀ràn lèmi kàn mú wá fún wa lénìí wípé red alert everywhere. Be careful, be careful, be careful. Know what you are doing. And àwọn tí wọ́n ní ọkàn láti support àwọn mẹ̀kúnnù, láti gbé àwọn mẹ̀kúnnù dìde, láti make sure wípé ìyà ò jẹ wọ́n, ebi ò pa wọ́n, mo ní message fún yín. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Táwọn fẹ́ help mẹ̀kúnnù, help mẹ̀kúnnù. Kò dìgbà tẹ́ bá tì wọ́n sí ẹnu kú kẹ́ tó help wọn o. Ẹ dẹ̀ ní láti apply wisdom, kó má jẹ́ pé ẹ kàn máa raise àwọn futuristic assassin, àwọn futuristic human destroyer lẹ́kàn máa build, lẹ́kàn máa rò pé bóyá ẹ̀ ń ṣe nǹkan yìí. Ẹ kàn fẹ́ máa create àwọn mafias, ẹ kàn fẹ́ máa create àwọn dàlúrú, àwọn apààyàn, àwọn àbàdúgbò jẹ́, àwọn ajólé onílé, àwọn awọlé onílé lọ pa ni. Ẹ kàn fẹ́ máa build wọn, ẹ fẹ́ máa breed wọn pẹ̀lú tọ́rọ́kọ́bọ̀ tọ́lọ́ ń ṣe fún yín tó yẹ kẹ́ fi túlù ṣe, kẹ́ fi ṣàánú, kẹ́ fi ran mẹ̀kúnnù lọ́wọ́. Tẹ́ bá ń pariwo péjọba ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó ládùúgbò ẹ, ẹni mélòó ló lè sọ pé òun jẹ nínú ọlá ẹ rí? Ẹni mélòó ló wà lábẹ́ ìṣàkóso tó yẹ pé wọ́n ló ń tọ́jú wọn, ló ń bọ́ wọn, nípasẹ̀ ẹ lọ́ fi ń jẹ, lọ́ fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Òun pariwo tìjọba ò ṣe, agreed. Wọ́n yẹ pariwo ńgbà náà nìyẹn pé kó o dámọ́, èkó o dámọ́, èkó o dámọ́. Ńgbà tí Tinubu débẹ̀ náà nígbà yẹn, bàbá ní kó fún òun ní time, ó bẹ̀ wọ́n, wọ́n dẹ̀ gbọ́. Ó padà gbìyànjú sẹ́kọ̀ọ́. Wọ́n tó bá ní kò gbìyànjú, kí ni wọ́n ṣe sẹ́kọ̀ọ́? Ẹ já bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹlòmíì sí oníṣẹ́ tó ń wá bí wàhálà ṣe máa ṣẹlẹ̀ nílùú, káwọn lọ fọ́ shop, káwọn jó police station, káwọn jó hospital. Tẹ bá jó hospital, tẹ jó police station, tẹ bá lé onílé jẹ́, tẹ mẹ́rin lẹ́ni, tẹ páládùúgbò, kí lẹ fẹ́ fi tẹ bá parí protest yẹn, kí lẹ fẹ́ fi, kí ló fẹ́ gbẹ̀yìn ẹ̀? Ẹ dẹ̀ lọ wo gbogbo protest tó bá ti padà result sí wàhálà, a kì í gbọ́ nǹkan kan lẹ́yìn ẹ̀. Everything máa go on amicably náà níbi ẹni pé nǹkan kò ṣẹlẹ̀. Àwọn tó dẹ̀ ń pariwo pé okay, the best ni pé kọ́pìn kìíní, bàbá yìí ní ẹ jẹ́ ká ṣe restructure, one step before the other. Ọlọ́pàá ìlú sílùú, ètò ààbò ìlú sílùú. Ẹ ti jẹ́ ká fún bàbá yìí láàyè díẹ̀ sí iná, ká dẹ̀ fàdúrà ràn lọ́wọ́. Ẹni tí ò bá ti ṣe leader rí, ẹni tí ò débi táṣẹ wà rí, a máa ṣe bí ẹni pé òun lè ṣe gbogbo nǹkan. Ó dìgbà tó bá débẹ̀ kó tó mọ̀ pé kò yí sí. Ó wá kó ọgbọ́n Ọlọ́run àti báwo èèyàn bá ṣe love ara wa síta dẹ̀ ṣe love ẹ̀ sí. Ẹ wo àwọn tó ń pariwo àwọn fẹ́ lead, àwọn fẹ́ sorí, àwọn fẹ́ kó Yorùbá, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ lead, àwọn fẹ́ kó Ìgbò. Ẹ lọ wo nǹkan tó ń ṣe fún àwọn ọmọ ẹ̀yìn wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára ò tí ì tẹ̀ wọ́n lọ́wọ́ nìyẹn o. A ò tí ì pín ìlú nìyẹn o. Tá a bá wá pín ìlú ńkọ́, oníkálukú wa máa ṣe òfin lábẹ́ agbára ẹ̀ bó ṣe fẹ́. Àṣìlò agbára wa bẹ̀rẹ̀ báwọn baba ńlá wa kan ṣe ṣe bẹ́ẹ̀, báwọn baba ńlá wọn kan ṣe ṣe bẹ́ẹ̀ nígbà kan. Kọ́rọ̀ máa ti ṣẹlẹ̀, wọ́n ti ní ó yá, ẹ lọ kọlù wọ́n, ẹ ṣe báyìí fún, ẹ fi ṣèdájọ́, ẹ ṣèdájọ́ kan báyìí fún. Later lọ́sẹ̀ máa rí pé ẹlòmíì tí wọ́n bẹ́rí ẹ̀ dànù láyé ìgbà yẹn kò jẹ̀bi. Inú tó bí ọba, inú tó bí alágbára ìgbà yẹn ló jẹ́ kó kọlù. But ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ jọ, tínú bá ń bí wa, ọmọ àlè lórí inú sí òbí. Ẹ má jẹ́ kí inú yẹn kó sì wá bí ta fi máa ṣe lọ́run, ta fi máa ṣe ẹlẹ́dàá wa, àwa ara wa fúnra wa, ta dẹ̀ fi máa ṣe ẹlẹ́dàá àwọn tí ó ṣẹ̀ wá.
Àbọ̀rọ̀ ni o, tó bá dénú ọmọlúwàbí wọn ládòdìdí. Orúkọ mi ò yí padà o, Olúṣẹ́gun tí gbogbo yẹn wọ̀n sí Ẹ̀rí Ṣẹ́gun Àpótí Ẹ̀rí Tẹ̀síwájú Adúláwọ̀. Lójijì wọn ò ní kọriwo, wọn ò ní kọrin, a ò fẹ́ kó lọ fún ẹ o. Ẹ̀dá tó bá gbèrò orin bẹ́ẹ̀ fún mi, á forí ara ẹ̀ gbé o. Bí gúnú sọ bá kọbè, á fọwọ́ ara ẹ̀ tú ni o. Bẹ́ẹ̀ lulu fàjọ àfàlẹ́ rẹ̀ lórí. Bọ́gẹ̀dẹ̀ gbọ́ sílẹ̀dùmarè, ó máa padà yá aláṣọ ni o. Gbogbo ẹ̀dá tó bá gbèrò ibi sẹ́mi àti ẹ tàbí tó takò ọ̀rọ̀ wa, ìdájọ́ Elédùmarè á bá wọn lójijì, ilẹ̀ á bí wọn lójijì ni o. Àwọn tó ń fẹ́ dàlúrú, àwọn tó fẹ́ kojú ìjọba, àtayébáyé la ti ń ba. Oríṣiríṣi technique ni wọ́n máa ń lò, oríṣiríṣi idea ni wọ́n máa ń lò, oríṣiríṣi orúkọ ló fi máa formulate ẹgbẹ́sẹ́gbẹ́ lóríṣiríṣi. Tẹ́ ò ní mọ aim wọn, ẹ ò ní mọ purpose wọn, ẹ ò ní mọ ibi tó ń lọ. Wọ́n kàn déédéé dàlú sí wàhálà lójijì. Ọ̀pọ̀lọpọ̀ wọn kẹ̀dẹ̀rẹ́, àwọn náà lọ mọ bí gbogbo nǹkan ṣe wọ́n. Njọ́ sí tí bàbá ní no more subsidy, kọ́ tó mọ tó ń ṣẹlẹ̀, kọ́ tó bẹ̀rẹ̀ sí ní activate ẹ̀, kọ́ tó activate ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti gbówó lépo. Àìmọye nǹkan táwọn tó wà lókè yẹn fẹ́ ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tó wà yìí tó yí wọn ká ni wọ́n ń frustrate effort wọn láti lè bà wọ́n lórúkọ jẹ́, láti lè dojú ìjọba wọn kodò, tó láwọn náà fẹ́ lọ jókòó sórí àga wọn. Èmi kàn mú wá bí ìmọ̀ràn ni o, mo kàn mú wá bí ìmọ̀ràn ni o pé red alert everywhere, be careful, maintain your boundary, maintain your ọmọlúwàbí. Mo gbà ládùúgbà wípé olú ọmọ èmi àti ẹ kò ní sọnù nínú ìdílé tọ́lọ́run dá wa sí o. If care is not taken, ẹ̀yin tẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ máa support ọmọ ọ̀tá ọ̀ráìsà mi ní ẹ má support wọn o, but ẹ má lọ máa build àwọn akọ̀yà tí ò ní ID card o. Ẹ lọ wo gbogbo àwọn tó gbàjọba, tó dìtẹ̀ gbàjọba, tó ṣe inú ìjọba làwọn náà wà. Ìwọ tó sí nínú ìjọba, ìwọ tó mọ̀ nípa ètò òṣèlú tó fẹ́ gbàjọba, tó bá gbà, ṣó lè control ẹ̀? Àwọn tó wà ń bẹ̀ gan wọn tí ì rí control. Wáyé tá a ṣe kọ́gbọ́n lára wọn? Tó bá lọ fẹ́ di ọba, o fẹ́ dìjòyè, o fẹ́ di olórí, o fẹ́ lead, o fẹ́ ṣe, kọ́kọ́ bẹ̀rẹ̀ ládùúgbò ẹ̀ náà. Cooperative mélòó ló ti dá sílẹ̀? Oko mélòó ló ní bó ṣe wà yẹn? Oko mélòó ló ní? Ẹlòmíì kò ní family house mọ́, kò ẹlòmíì ò dálé ẹ̀ mọ̀ mọ́ láàrin àwọn tó ń pariwo ẹ bà nǹkan jẹ́, ẹ ṣe kinní yẹn fún wọn. O wá kó wá bó ṣe máa pe àwọn èèyàn jọ. Bẹ́ẹ̀ náà kọ́ ló ti burú tó. Àwọn able hand sì wà bá a ṣe ń sọ̀rọ̀ ìtọ́ ready láti jáde láti cultivate good innovations, láti jẹ́ kókó wà, láti jẹ́ kí nǹkan ọ̀sìn, nǹkan ọ̀gbìn kó wà, láti secure àwọn farms wa. Tẹ́ bá ready àti support wọn, àwọn tó fẹ́ ṣe wà. Tó bá lọ fẹ́ ṣèrànlọ́wọ́, ẹ pè, ẹ ṣèrànlọ́wọ́ sí right channel. Kì í ṣe ká máa bàlújẹ́, ká máa là ń bájọba jà. Òun tọrọ ẹ jẹ ọ̀pàpà èpè pàǹpàrẹ ni o. Olóhùn pajá kò jẹ́ bó ṣe jẹ́. Ó dìgbà kan náà. Àpótí Ẹ̀rí Tẹ̀síwájú Adúláwọ̀. Iṣẹ́ tí mo fẹ́ fún wa láwọn tí mi rántí fún wa, ẹ jẹ́ kí n sáré fún wa ń sìn. Èso wéré ń jẹjẹ, wàá wá díẹ̀. Tó bá ti wá èso wéré ń jẹjẹ díẹ̀, wàá wá wá kinní kan tí wọ́n ń pè ní igi èpo ọ̀bọ̀ díẹ̀. Tó bá ti wá èpo ọ̀bọ̀ díẹ̀, wàá wá wá ewé ẹ̀yìn olùbísowó. Ìtọ̀ ìdí ẹ ló máa fi ṣe o. Ìtọ̀ ìdí ẹ tó bá jítọ̀ láàárọ̀ kùtùkùtù, èso wéré ń jẹjẹ yẹn àti ewé ẹ̀yìn olùbísowó yẹn àti èpo ọ̀bọ̀ díẹ̀ ni o. Tó bá ti gún, tó bá ti lọ, tó bá sọ di powder, tó bá ti gbẹ, má sa sínú òrùn, gbé sínú ilé. Aporó ọ̀fà ni. Tó bá ṣàṣìyàn àbíyàn jẹun lójú oorun, gbogbo ẹ̀ ó máa bàjẹ́ lára ẹ̀. But ìtọ̀ díẹ̀ ló máa lo, èpo ọ̀bọ̀ díẹ̀, èso wéré ń jẹjẹ díẹ̀ àti ewé ẹ̀yìn olùbísowó ló máa gún pọ̀, ló máa jẹ́ kó gbẹ, ló máa dà sínú ìtọ̀ ìdí ẹ̀ tó jítọ̀ láàárọ̀. Under 24 hours ó ti ṣe é mu. Máa mú díẹ̀ díẹ̀. Ẹnìkan ló ní, ìwọ náà ló lè lo nǹkan ẹ̀ fúnra ẹ o, má fẹ́ lòmíì lò. Tó bá lò, kò sí bó ṣe yá lágbára tó, ó máa weak ẹni o. O lè má lè dìde fúnjọ́ 2 o. Tẹ́lẹ̀ tó máa dìde, gbogbo ojú àti yọpin. Àwọn nǹkan kan wà tó yẹ pé kò tó nǹkan kan, kò tó nǹkan kan, ṣùgbọ́n báyìí time tó bá gbé lura, wàá mọ̀ pé ojú 10 lọ o. Àwọn nǹkan mílíọ̀n mílíọ̀n wà, ṣùgbọ́n nǹkan míì wà kò ju 500, 1,000 lọ, tó lágbára ju kan mílíọ̀n lọ o. Àṣírí la fi ń gbélé ayé. Ìwọ́n tó mọ̀ pé ọ̀fà ń dà ẹ́ láàmú, àbọ̀fà ń pọ̀ jù lára, àbáṣàṣì fẹ́ pọ̀ jù, àbílú fẹ́ pọ̀ jù, wá èso wéré jẹjẹ díẹ̀ níwọ̀n bá bóyá bí oní 200 lọ pẹ̀lú ewé tí wọ́n ń pè ní ẹ̀yìn olùbísowó, kó dẹ̀ wá epo ọ̀bọ̀ díẹ̀, kó gún pọ̀, kó sá. Tó bá ti gbẹ, dà sínú ìtọ̀ tó bá kọ́kọ́ jí tọ̀. Tó bá fẹ́ tọ̀ ìtọ̀ yẹn láàárọ̀ ọ̀la, make sure pé aago 7 alẹ́ yìí ló ti jẹun gbẹ̀yìn. Má jẹ nǹkan kan mọ́ lẹ́yìn aago 7.
A ò ní bá wọn jẹ májèlé o. Tó bá dẹ̀ jẹ́ wàhálà àánú gbà o, lórí iṣẹ́, lórí ọmọ, lórí ilé, lórí ẹbí, lórí ọkọ, lórí aya. A máa pè àpèjẹ́ o, a ní pé àpè àìjẹ́ o. Ire o.